Iṣẹ́ lóògùn ìṣẹ́. Yorùbá ní làákàyè, ọgbọ́n sì ń bẹ. Àti kékeré ní Yorùbá tí máa kọ́ ọmọ wọn lẹ́kọ̀ọ́ ìwà ọmọlúàbí. Wọn á ní ká ṣọ́ra, ká mọ ọmọ ẹni tí à á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́láyé, ká tẹpá mọ́ṣẹ́, ká má ṣe ojú kòkòrò, ká má jègún mọ́yán, ká sì má jalè, torí ẹni tó bá jalè yóò fàṣọ péńpé roko ọba. Àwọn àkọ́sórí ìjọ́un tá a kà nígbà tá a wà ní kéékèèké la sọ dorin ewì kó lè jẹ́ ọ̀rọ̀ ìṣítí, ìkìlọ̀ síléwì. Àwọn àgbààgbà láyé ọjọ́ òun ni wọ́n lè rántí àkọ́sórí ọ̀hún. Ẹ máa bá mi ká lọ gbogbo mùtúmùwà. Múra ṣiṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹ̀rámọ́ṣẹ́ ẹni, ìyá rẹ lè lówó lọ́wọ́ kí bàbá rẹ ọlẹ́sìn lẹ́ẹ̀kan. Bọ́ ọ bá ṣe bẹ́ẹ̀ gbójúlógún, ọ̀tẹ́ tẹ̀nù. Ṣiṣẹ́ kó o gbìyànjú, bórí bá sorí tí ó tètè gbé ọ, o lè mọ́ dààmú jìnnà. Ọ̀rẹ́ wa, wáṣẹ́ gidi ṣe. Ohun tí a bá ṣiṣẹ́ fún kì í pẹ́ lọ́wọ́ ẹni. Apálára ìgúnpá nìyé kan. Bí ayé bá ń fi ọ lónìí, wọ́n tún lè máa fi ọ lọ́la. Bọ́ ọ bá lówó lọ́wọ́, àgàgà bọ́ ọ bá wà nípò pàtàkì, wọ́n á yí ọ sí tẹ̀ríntẹ̀rín. Bí owó bá wá tán, bí ipò náà bá wá tán, lóòótọ́ dá àwọn èèyàn mọ̀. Kọ́ wá rí bí ayé tí yín mú sí ni. Ṣùgbọ́n ṣá, rántí ọmọ ẹni tí ìwọ ṣe bówó bá ń bẹ lọ́wọ́ rẹ tó o sì tún wà nípò pàtàkì. Ọ̀rẹ́ wa, mọ̀ wo aago aláago sáré, wá iṣẹ́ gidi ṣe. Olè jíjà lọ́bọ̀ ọmọ jẹ́. Iṣẹ́ lóòrùn àti òṣùpá ń ṣe lálẹ́dí ọ̀run. Ẹ̀kọ́ sì tún ní gbéni dépò pàtàkì. Ẹ̀kọ́ sì ní tún sọ ní dọ̀gá nínú ayé. Múra sí ẹ̀kọ́ rẹ kó o gboyè, kó o gba sàtíwálé. Bọ́ ọ bá rí ẹni tí ń fi ẹ̀kọ́ ṣeré, sá fúnrú wọn, mọ́ farawé wọn. Ìyà ń bọ̀ fọ́mọ tí ọ̀gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tí ń sá kiri. Má fi òwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra ṣiṣẹ́, ọjọ́ ń lọ, àkókò ò dúró. Ọ̀lẹ láàyè ọgbà, ibi gbogbo lọ́gba lágbára. Iṣẹ́ lóògùn ìṣẹ́, kì í sọ̀rọ̀ àwàdà. Iṣẹ́ níṣẹ́ ń jẹ́, mọ́ tijú iṣẹ́ rẹ ọ̀rẹ́ wa. Iṣẹ́ pọ̀ nílẹ̀ tí ọmọ ènìyàn lè ṣe láti fi dọlọ́rọ̀ nínú ayé. Iṣẹ́ tó dáa ni iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ bàbá wa ni. Bí oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Iṣẹ́ ajórinmọ́rin, iṣẹ́ ni. Iṣẹ́ onígbàjámọ̀ àti àwọn tí ń ṣerun lóge, iṣẹ́ tó dáa ni. Iṣẹ́ gidi ni iṣẹ́ aránṣọ, iṣẹ́ tó lálùbáríkà lọ́jẹ́. Iṣẹ́ atọ́kọ̀ṣe àti alùpùpù, iṣẹ́ tó wuyì ni. Iṣẹ́ àwọn tí ń pọ́ táyà, iṣẹ́ ni. Àwọn tí ń palẹ̀ àtọkọ̀láró tá a mọ̀ sí péńtà, iṣẹ́ tó dáa ni. Àwọn tí ń fọ́ mọ́tò lẹ́sẹ̀ ọ̀nà, iṣẹ́ tó wuyì lòun náà jẹ́. Iṣẹ́ àwọn tí wọ́n ń gbẹ́ ojú àgbàrá, tí wọ́n ń gbẹ́ sálángá, tí wọ́n sì ń gbẹ́ kànga, iṣẹ́ ni. Olè jíjà lọ́bọ̀ọmọ jẹ́. Iṣẹ́ mọ́lémọ́lé, iṣẹ́ tó gbayì lòun náà jẹ́. Iṣẹ́ àwọn tí ń kanlé àti iṣẹ́ gbẹ́nàgbẹ́nà, gbogbo wọn ló wuyì púpọ̀. Aṣojú Odùduwà, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àti àwọn oníròyìn, iṣẹ́ tó dáa ni. Ọlọ́run mọ̀jẹ̀ á sì sọ. Iṣẹ́ alápatà, iṣẹ́ ọkọ̀ wíwà, àwọn iṣẹ́ tó ṣe é mú yangàn láwùjọ ni wọ́n. Iṣẹ́ àgbẹ̀dẹ, iṣẹ́ ni. Àwọn tí ń hun aṣọ, iṣẹ́ gbajúmọ̀ lòun náà tún jẹ́. Iṣẹ́ aṣọ fífọ̀ àti iṣẹ́ ẹlẹ̀ gbígbá, àwọn náà ń lówó lọ́wọ́.
Iṣẹ́ àwọn tí ń so wáyà papọ̀, wáyà alé àti tọkọ̀, iṣẹ́ gidi ni. Iṣẹ́ pọ̀ ńlẹ̀ téèyàn lè ṣe tí èèyàn fi lè làlùyọ nínú ayé. Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà fún ẹ̀yin ìyálọ́jà àti babalájé, kájí ọmọ bùgbàjẹ. Ìmọ̀ràn là ń gba gbogbo wa wípé ká wá ṣẹ́ṣe, àìṣiṣẹ́ gan làbùkù, iṣẹ́ ṣíṣe ní mọ̀ buyì kúnyàn. Ká wáṣẹ́ gidi ṣe, ọwọ́ tó bá dilẹ̀ lèṣù rán níṣẹ́, iṣẹ́ tó.